Tọ́ èèyàn mi nílé, ẹ wo ọ̀rọ̀ tún ti jáde o lórí ọ̀rọ̀ Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó náà ni o. Èèyàn mi nílé, pásítọ̀ yìí wọ́n sọ̀rọ̀, Pásítọ̀ Taiwo. Àwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ bí ṣe pé ó ti kọ̀ sí wàhálà ní orí ayélujára. Àwọn èèyàn ń sọ different different things pé ṣé ọ̀rọ̀ tí ó yẹ kí bàbá ẹ̀ máa sọ òun ni eléyìí? But then, ẹ jọ̀ọ́, èèyàn mi nílé náà lẹ máa judge bóyá ọ̀rọ̀ tí wọ́n sọ ó right, ṣó yẹ kán sọ àbí kò yẹ kí wọ́n sọ. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tí DJ Chicken ìyẹn náà wà ń bẹ̀. DJ Chicken tó ti wá jáde again báyìí, ó sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé mo fẹ́ jẹ́ ká gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn. Kọ́lọ́un kó bá wa fi orí jì Ògògó, kọ́lọ́un bá wa foríjì wọn, dẹ̀ kọ́lọ́un bá wa wà pẹ̀lú àwọn ẹbí wọn, àwọn ẹbí tí wọ́n fi sílẹ̀ náà, Ọlọ́run máa bá wa tọ́jú wọn. Ẹ wo ẹ̀yin mi nílé, ẹ má jẹ́ kí á dènà pẹnu, ẹ já lọ gbọ́ ohun tó ń lọ lórí ayélujára lórí ọ̀rọ̀ tí pásítọ̀ yẹn sọ àti ọ̀rọ̀ tí DJ Chicken tí ó pàpà sọ lẹ́yìn gbogbo àwọn ọ̀rọ̀ atótónu tó sọ tí in fact, ẹ má jẹ́ ń ṣe ẹ̀ sọ̀rọ̀, ẹ ṣáà já farabalẹ̀ já gbọ́rọ̀ tó ń lọ. Mo ń bọ̀nà jàre, ẹ má ti lọ.
Ẹ wo Ògògó tó kú, dókítà tó ń tọ́jú ẹ̀ ó wá bá mi nìbàdàn kó tó di pé ó mọ Ògògó, kan tó gbé Ògògó wá sọ́sìpítù kí gbogbo èèyàn gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́, wòlíì wà tọlọ́run pè. Ọmọbìnrin yẹn wá dé ìlú, ọwá dé Èkó padà. Onídàájì oníṣẹ́ mo mọ Ògògó? Mo ní mo mọ̀. Ó ní ó wà lọ́sípítù àwọn báyìí. Ó ní kí ìjọ, ó ní òun ò fẹ́ kó kú. Mo ní dókítà, Ògògó máa kú. Mo ní àti parí iṣẹ́ lórí ẹ̀. Ẹni tó parí iṣẹ́ lórí ìwà àyànfẹ́ tí mo wò kó dágbére fáyé. Ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ kọ́ lára Ògògó ni pé tí èèyàn bá jólókìkí tá rẹ ò bá ti yá, ẹ yé pariwo ẹ̀. Nísìnyí gba tí Ògògó fún ara ẹ̀, ẹ̀yin ọmọ Ògògó, ẹ lọ wo fóònù ẹ̀, ó fi Alàgbà Táíwò ló fi store nọ́mbà mi. Fún ara mi ni mo ní màmá pè é. Mo ní Ògògó, ẹ gbéra, ẹ make sure pé wọ́n ṣe ìrìn àjò, ẹ kúrò ní Nàìjíríà. Ibi tẹ́ wà yìí, ẹ kú síbẹ̀ o. Torí ìkejì, ó ní yes sir. Mo ní Ògògó, má jẹ́ kí anybody ó wá mọ́. Mo ní lẹ́yìn ọmọ rẹ tó bá wá bẹ̀, mo ní kó sọ fún ọ, má jẹ́ kán mọ̀ ibi tó wà. Tí wọ́n bá ti ń wá, tó ń wọlé, tó ń bọ̀, ó kú. Ní dókítà yẹn pè mí padà pé wọ́n ti ṣe ìrìn àjò, pé ó ti gba físà pẹ̀lú ọmọ ẹ̀ náà. Dókítà yẹn tún padà pè mí, ó ní daddy, kí n bá wọn fẹ̀mí ṣọ̀nà. Ó ní wọ́n fẹ́ la inú Ògògó, wọ́n fẹ́ mú nǹkan kan jáde kan fi ṣe test. Tẹ́ ẹ bá ṣe kú, tó bá ṣe wà ní Nàìjíríà, ó máa kú. Ẹ gbé lọ bí tẹ́ ẹ gbé lọ, máa rí ìwòsàn. Mo bá gbàdúrà fún Ògògó, tó bá record ẹ̀kẹ́ lọ wò. Ìgbà tí mo gbàdúrà fún Ògògó, mo ní bàbá, ẹ má jẹ́ kó o bá fẹ́ kó o bọ́ nínú àìsàn yìí. Mo ní kò sí àìsàn tí ò kí ń pààyàn, àìsàn wà tí ò kí ń pààyàn. Orí ọ̀fẹ́ wàá rí àánú gbà. Òsùn tí mo fẹ́ gbàdúrà sí, mi ò béèrè owó lọ́wọ́ ẹ̀. Omi ó dẹ̀ nìkan lọ bá ń romi. Ẹ béèrè lọ́wọ́ dókítà yẹn, mi ò lè dárúkọ dókítà yìí, mi ò ṣàṣehàn ṣe bó ti kú. Now ẹ gba nísìnyí, tí ò bá ṣe olórí burúkú ẹ̀yin ẹ̀dá ènìyàn, ẹ gba físà fún èèyàn, kí ló dá yín dúró tẹ̀ fi gbé lọ látijọ́ yìí? Ohun tí mo sọ ìdílé lóṣù kan, láti bí oṣù kan, ẹ ti gba físà fún èèyàn, kí ló dé tí ẹ gbé lọ? Ṣọ́ bribe wí ni? Kí nìkan kí lẹ̀ ń bá ká? Nísìnyí tára èèyàn bá ti yá oríṣiríṣi, ẹ wo olórí burúkú kan tó ń rojọ́, ẹ ọmọ Ọ̀ṣun kan èkéní ẹ̀kọ́ a máa sọ rọ́dọ̀rọ̀dán. Ọlọ́run tẹ̀ ń sìn ìfilẹ̀ àwa ní mo eléyìí tá a tẹ̀lé, eléyìí ni òun máa gbé gbá wá, eléyìí náà máa gbé omi wá, olúkàkú ṣáà sọ rádaràda. Ẹlòmíì tí ó ríran rí ńgbà tí ó ti sí, o sọ fún pé tó bá ti jọba, àìsàn kan báyìí máa ṣe ọwọ́ sí kìtàn bẹ̀ sí sọ wọn lọ, ayé yín máa bàjẹ́ dànù.
Àmín, fire confirm.
Ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Ṣùgbọ́n ẹ gbọ́, ẹ̀yin òṣèré orílẹ̀-èdè, gbogbo ẹ̀yin tẹ́ bá ṣáájú kẹ́ tó kú, ẹ jìyà. Tó ẹ tètè lọ máa ronú pìwàdà. Ájò pé kán mọ̀ yín, wọ́n ti mọ̀ yín sìn, ẹ wà ní dàgbà, ẹ wà máa kú ní rèwerèwe tó yẹ kó rí bẹ́ẹ̀. Mo sọ fún yín, èmi tí mo wò yìí, Táíwò Òjó lórúkọ mi, tí mo jẹ́ bàbá gbà, jẹ́ kí n tó wá máa jẹ́ confam. Mi ò ṣáájú òkìkí. Ìgbà tí mo wà l'Adó Èkìtì, mo tútù sọ, mo ní ohun tó fi pè mí ní bàbá gbà, mo ní mo rí àwọn ọmọ àwọn ọ̀dọ́, èmi náà fi jẹ olórí wọn, èmi ló lórí oyè mẹ́fà náà fi mí jẹ church. Ẹ lọ bèrè l'Adó Èkìtì. Mo ní màmá ní bàbá gbà á, Gbọpẹ́ gbà ó, bàbá gbà, bàbá gbà, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ mí ní bàbá gbà. Mo tiẹ̀ ń bínú tí mo bá wọn jà, máa lu ẹlòmíì. Ṣùgbọ́n ìgbà tó yálẹ̀ mí ẹ tẹ̀lé tó sọ mí pé orúkọ tó máa jẹ́ nìyẹn, mo ní òní mò ń jẹ́. Mi ò gbẹ́bọ, mi ò ṣe tìtù, ikú kankan ò lè pa mí àfikún Ọlọ́run. So mi ò bẹ̀rù pé àlùjọ̀nú kan bọ̀ wá gbówó fún mi. Mi ò bẹ̀rù pé àlùjọ̀nú kan ni màá ṣẹ̀ṣẹ̀ wá máa fọṣẹ dídú kan wẹ̀. Ẹ bó ṣe jáde lọ lé mi o, Ifá asọ̀rọ̀dayọ̀ kò ní dáa fún Ifá asọ̀rọ̀dayọ̀.
Àmín, fire confirm.
Ìyá mi, ìyá mi, ìyá mi Àbẹ̀ní, ìyá mi Àpèjẹ, òfò lẹ́ṣẹ̀.
Àmín, fire.
Ẹ máa ṣàmì.
Àmín, fire confirm.
Ìyá mi Àpẹ̀kẹ́, mo jí jíjí, mo jí lónìí o, mo pẹ́ lọ́wọ́ ẹ̀fà, òfò lẹ́ṣẹ̀.
Àmín, fire confirm.
Wútà wa ti ṣe tí ò ti ṣe. Ká Bíbélì, kí ló wí?
Ṣùgbọ́n jẹ́ kí inú àwọn olódodo kí ó dùn.
Gbogbo ẹ̀yin olódodo orílẹ̀-èdè, inú yín máa dùn.
Àmín, fire confirm.
Gbogbo ìka ènìyàn orílẹ̀-èdè, inú yín á máa bàjẹ́ ni.
Àmín, fire confirm.
DJ Chicken, first grade aláyébàjẹ́ ni ẹ o, first grade aláyébàjẹ́ ni ẹ. Ó dẹ̀ deserve kankan máa nu ojú ẹ fọ́ lẹ́ni ẹ̀ tán bá ti rí ẹ ń gbòòrò, kán máa nu ojú ẹ fọ́. Fans Ògògó fẹsẹ̀ múlẹ̀ home and abroad. Anywhere tán bá ti rí ẹ, DJ Chicken, ó yẹ kán máa nu ojú ẹ fọ́ ni. Nígbà táwọn èèyàn ń sun ẹkún tó ń ká àwọn èèyàn lára pé a lost Ògògó, ìwọ wá bọ́ sí live ń tí ẹ òun sọ pé àkútúkú ẹ lọ́nà ọ̀run. Òun sọ ní live pé àkútúkú Ògògó lọ́nà ọ̀run. Àwọn fans olórí burúkú ẹ̀ kan náà dẹ̀ wá ń sìn bó ṣe ń sọ ẹ̀ náà, á tún máa gift ẹ, á tún máa like fídíò yẹn, á máa like live tó ń ṣe, tó ń sọ pé àkútúkú Ògògó lọ́nà ọ̀run. Ṣé wàá tó Ògògó jọ ṣe business papọ̀ ni tó rí ipò ẹ̀? Ṣógògó jẹ́ lówó ni? Ṣógògó ó gbalẹ̀ lọ́wọ́ ẹ̀ ni? Ẹ̀ náà, ṣógògó bẹ́ẹ̀ ṣe píkàrí ni? Ṣó bẹ́ẹ̀ ṣe ló dàrí ni tó fi ń sọ pé àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run? Tó ṣó bá ẹ̀pù déwájú Ògògó nígbà tó wà nú ayé tí wọ́n ṣe fún ẹni? Ó ti ferí gbèpè abiyamọ. DJ Chicken, ò ní parọ́ fún èpè, èpè ń jà ẹ́ gan. Owó tó o ní náà, o ò gbádùn ẹ̀ rádaràda ló ń bá kiri pẹ̀lú gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀. Èpè ti ń jà ẹ́ gan. Ṣé wọn kí mo dẹ̀ máa ń sọ fún ẹ pé ọjà tó máa ń gbé yẹn, drug tó máa ń gbé yẹn, tó fi máa ń sọ ohun àwọn nǹkan tó fi máa ń cash crew táwọn tiẹ̀ ń gba tiẹ̀ yẹn, ó sì máa gbọ́jà yẹn náà tó fi máa sọ̀sọ́kùsọ tó fi máa nà ẹ́ pa. Bí irú eléyìí tó sọ ń sìn báyìí, o ò deserve pé kán mú ẹ kọ́kàn nà ẹ́ pa lẹ́nu ìwé ẹ̀ tán bá ti rí ẹ. Nígbà táwọn family Ògògó ń ké, tó ń ké sáà, everybody ń ké, tí gbogbo àwọn èèyàn ń fìyí ẹ pé Ògògó lọ ẹ́, tí wọ́n wá bọ́ sí live tó ń sọ pé àkútúkú Ògògó lọ́nà ọ̀run, àwọn kan náà dẹ̀ wà ń bẹ̀ tó ń yà ẹ́ o. Àwọn aláyébàjẹ́ kan náà wà pẹ̀lú ẹ náà bẹ́ẹ̀ tó ń yà ẹ́, tó ń lè kọ́sùn ẹ pé bọ̀bọ̀, nǹkan tó fẹ́ ṣe yóò wà pa o. Ó wá ló yó, ìwọ tójú ẹ dá ó yó, o ò lè lọ, o ò jáde nílé kó lọ bẹ́ sẹ́nu mọ́tò, àbí kó mú TV ẹ kó máa fọ mọ́lẹ̀, àbí fóònù tó fi ń ṣe live yẹn kó fọ mọ́lẹ̀. Ó ló yó. Kan sọ pé kí ló ṣe, kó lọ pé ṣe ló ti mọ tí yó ni. Ìgbà táláyé yẹn sick tó wà lọ hospital, ó yó kó ṣe fídíò fún aláyé yẹn o. Aláyé yẹn wá kú tán, ó tiẹ̀ bá wọn kẹ́dùn, ó bọ́ sí live tiẹ̀, ó lákùtúkú ẹ̀ lọ́nà ọ̀run ẹ́. Ó ti forí gbèpè abiyamọ. Ìgbà tó yẹ pé òun ṣe bí ọba náà káàkiri, àwọn ọba ò hàn ṣe nǹkan kan fún ẹ. Òun wọṣọ awo káàkiri, ó ń pe ẹ lólúwo Ẹ̀gbá, hàn ṣe anything fún ẹ. Ọmọọba, a máa mọ gbígbẹ̀yìn ẹ ṣe máa rí o, a máa wo gbígbẹ̀yìn ẹ ṣe máa rí. Kò sí anybody tí ò ní kúnú ayé yìí o. Gbogbo wa náà là ń lọ bọ̀, kọ́nà jẹ́ ká ní ìgbẹ̀yìn gidi ni. A máa mọ gbígbẹ̀yìn ẹ ṣe máa rí. DJ Chicken, ó wá ń sọ padà pé o ti yó ni, o ti yó ni. Ọmọọba, èmi ò gbẹ́, àwa ò gbẹ́ bẹ́ẹ̀ o. Tó o bá crayfish wá sáyé ge, tá a bá dì ẹ́ mú, wàá fọ́.
Ẹ bá kọ́ ẹ bá ń bẹ àwọn ní Yorùbá movie o. Wọ́n ní mo lọ bú bàbá mi lánàá lórí fóònù kọ́nà bá ń fọlọ́ káyà bá mi gògó. Mo ti jọ́gọ́ tèmi mo tí mo sí lánàá o. Ẹ bá sì mi mọ̀ká tí mo sí lánàá lórí live o, mo já yín ni o. Ẹ má bínú sí mi o, ẹ má bínú sí mi o. Ní tó bẹ́ẹ̀ o, bàbá mi gògó ni wọ́n fún mi jọ, ni wọ́n fi hàn mí jọ ìgbà tí mi wà láyé. Ní tó bẹ́ẹ̀, mo ti yó o, mọ̀ká tí mo sí lánàá yẹn o. Ẹ dákun, ẹ má bínú sí mi. Gbẹ̀yìn lórí orí ìtàgé, ẹ̀kọ́ àkìtìyàn, ẹ̀kọ́ àdúró tí mi gbogbo tẹ́ ṣe fún bàbá mi. Ọlọ́run fọ̀run kẹ́, Ọlọ́run bá délé fáfẹ́fẹ́, Ọlọ́run bá tẹ́ sáfẹ́fẹ́ rí àní irú ẹ̀ mọ́lágbọ́. Ọlọ́run, ẹ má bínú sí mi. Fílẹ̀ tẹ́mi ṣe láti tẹ́mi ṣe live, Ẹgbẹ́ tí gbogbo ẹ má bínú, èmi ti jọ́gọ̀, mo ti yó mọ̀ká tí mo ṣe o, ìmọ̀ tí mo ṣe lánàá ní Àbújá, mo jọ́gọ̀ ní club náà ti fún mi sí mu. Ẹ má bínú sí mi eré tàbí mo fọlọ́run bẹ̀yìn o. Ìlàkùn ìjẹ̀bùrẹ́ Ọlọ́run fọ́run kẹ, Ọlọ́run bá láwọn ọmọ rẹ̀ sí lágbọ́ Ọlọ́run gbogbo mi ọmọ kúlódò ọ̀run ẹ̀yọ bàbá mi sọ̀rọ̀ sà. Gbogbo ẹ̀yẹ lórí ìtàgé, má bínú sí mi lákùn ọmọ yìí, mo jẹ́ ìjẹ̀bùrẹ́ o, ẹ̀mí wà náà o ṣe.